Àwọn èèyàn kan wà tó bá ṣíwọ́ lù èèyàn lè gbàgbé jáde láyé tàbí kó yàwó.
Ẹ tó bá gbọ́ ara lọ náà nìyẹn.
Sórí àjẹ́ tó máa ń pa ọmọ jẹ, wọn ò kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀.
Wọ́n gbogbo ara ẹ̀, gbogbo ọmọlúàbí ọmọ tàbí nire, wọ́n gbogbo ara ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ lọ. Ẹ kí ni nǹkan tó dé gan-an tó fẹ́ fún ọlọ́kọ̀ balẹ̀ nínú fámìlì? Kí ló ṣẹlẹ̀ tó lọ náà?
Láti gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ yìí, nǹkan tó dùn mí jù ni pé gẹ́ẹ̀ yìí kò jẹ́ kí n kọ̀.
Ajìyàn tó jẹ́ sẹ́ẹ̀tì Bọ́lájí àbúrò ẹ̀, owó tó wà lọ́wọ́ ẹ̀ ló fi senior wa.
Bọ́lájí tí mo sọ fún yín pé rape mi nílé bàbá ẹ̀ tí wọ́n fi lé mi síta, òun nìyẹn o.
Bọ́lájí kan ló tajọ́ ṣe fàájì.
Máa dé yín mọ́ ẹ, máa gún ẹ pa, máa make sure pé mo pa ẹ kó tó pa mí.
Wọ́n ti ń wú ẹ láwọ̀ sunkún, ó ti ń padà wú rẹ̀ láwọ̀ lẹ́yìn, ó dàbí pé wọ́n ti gbé ẹ ṣépè tó lè bọ́nú ẹ̀ láyé.
Sọ wọn pé gateman Lẹ́kì ó ń gbádùn jẹni tó kọ́lé sí ní Ṣàngó lọ.
Ní oṣù ọ̀.
Ọtí délé gateman tó ń lé sí ẹlòmíì tó kọ́ odidi lé sí Ṣàngó kò rówó tó bá fi ra standing fan.
Ẹ jọ̀ọ́ tó yọ lọ, ó tún bá mi níjì, ó tún bá mi níjì.
Jọ ṣé wọ́n sọ fún ẹ wípé ẹ tó bá wà ń bà ó máa ń ta bọ̀ bí ẹ ó máa ń ta bọ́ǹbọ̀n ó máa ń ta mọ́.
Wọ́n embarrass mi, wọ́n já mi sí wòwò.
You are under arrest.
Now they have done it. They have acted. They should face the consequence.
Mi lè release ọmọ mi kó tún padà sí police station.
Má fi ẹ̀bá oko mi dáná, ojú ọjọ́ kan lèèyàn máa ń kọ́.
Ṣé Professor Balógun lẹ́gbẹ̀ẹ́ palẹ̀ tèmi.
Ṣó torí dáàbì tí gbé ẹ lẹ́yìn tó tí pẹ̀lú torí ẹ̀ o ṣe fí ìpè òní máa sọ̀rọ̀ sẹ́yìn bàdé ẹ̀dá.
Ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ ọmọ mi, ẹ jẹ́ kó jayé orí ẹ̀.
Want to thank God for my life, yeah. Thank God for my friends, ah. Thank God for my family, ah. Thank God for this life.
Yes, so the more you beat her, the more you become a millionaire.
Go Nairobi, ah. Travel go Tanzania, go kọrin ọpẹ́, mo kọrin ọpẹ́, mo kọrin ọpẹ́.